Ẹ káàsán o, ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn òdì. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Tẹ́ni Ọmọlógo. Mo tún dé, mo tún gbé mi ìdè wá fún yín ni. Ṣé bí mo sọ fún yín, ẹ̀yin tí ẹ sì ń pariwo pé, ah, ẹ Tinubu ló lè ṣe é, Tinubu ló máa bá wa gba Yorùbá Nation tí a bá ti lọ, Tinubu ló máa bá wa gba restructuring, ẹ jẹ́ ká dìbò fún ọmọ ẹni ìṣèdí bẹ́bẹ̀rẹ̀ ká fi sídìí ọmọ ẹlòmíì. Bẹ́ẹ̀ ni ọmọ ẹni ìṣèdí bẹ́bẹ̀rẹ̀ bọ̀. Nígbà mìíràn wà tó yẹ pé ọmọ ẹni máa ń ṣèdí bẹ́bẹ̀rẹ̀ tí ṣòkòtò ní size ọmọ yín tẹ́ẹ̀fù sídìí ọmọ ẹlòmíì. Mo sọ fún yín pé n tó ń bọ̀ ní election tó ń bọ̀ máa lágbára. Tí ẹ bá lè fi àǹfààní sílẹ̀ láti jẹ́ kí Tinubu jẹ, àwọn ọ̀daràn bíi ti Tinubu ni Tinubu fi ń ṣe vice president. Tẹ́ ẹ bá ní kẹ́ ẹ forgive Tinubu, ẹ̀ka lẹ́mìí ìdáríjì, Shettima ń kọ́, òun ló máa ń bá Boko Haram jẹun. Abẹ́ ẹ ti gbàgbé? Bóyá tí ò bá yẹ kí n máa fi àwọn àwòrán kan wọ̀nyí bíbà. Shettima mà ní ó máa ń bá Boko Haram jẹun ní bíbà yìí. Shettima mọ̀rẹ́ tó máa ń jẹun pẹ̀lú àwọn Boko Haram yìí náà, jọ ń jẹ búrẹ́dì àtẹjà yìí. Àbọ̀wọ̀n àtàwọn Boko Haram kọ́ lélẹ̀. Kí ni ìjọba Nàìjíríà ṣe sí? Ǹjẹ́ ẹ mú wọn sí? Wọ́n wá ń fi ayé tiyín gbá game, àbí wọ́n fi ayé yín gbá game? Ṣé kìí ṣe Shettima ní Shettima àti Goodluck Jonathan kọ́ yìí àti iye Dino Melaye? Dino Melaye tó ń sun ẹkún pé Àtìkù ló ń fẹ́ kó jẹ, Dino tó ń sunkún pé Àtìkù ló ń fẹ́ kó wọlé, kì í ṣe Dino yẹn ló ń ba Shettima lọ́wọ́ yìí? Ń tó fi rí wípé wọn yìí sọ̀tá nìyẹn, wọ́n ń forí tiẹ̀ gbági. Bọ́ ọ bá kú, Dino Melaye ń lọ sílùú òyìnbó lójoojúmọ́ bó ṣe wù. Tinubu ní dual passport lọ́wọ́. Sọrí ẹ̀yin tó bá dá gbáú lè ní ìwọ ni wọ́n forí ẹ̀ kó, torí ń sọ fún ọ wípé tí ó bá délẹ̀ tán, agbára yóò ní ká. Ìwọ náà fetí ẹ̀gbọ́n nǹkan tó wí. Ó ní restructuring my foot.
Elon Musk is talking about constricting the journey from London to New York to 31 minutes. But unfortunately, unfortunately, the topical issue in Nigeria is restructuring. Restructuring my foot. To hell with restructuring. Let's improve on the quality of governance. Let's work for the people. Let's invest in education. Let's create jobs. All this madness will evaporate. I raise my case. Elon Musk is talking
Ṣé ẹ ti wá gbọ́? Ẹ ti gbọ́ ohun tí etí yín wí. Ó ní restructuring my foot. Ọ̀gá àwọn Boko Haram nìyẹn. Ẹni tẹ́yìn ń sọ wípé ó máa bá yín gbà á, ó ní gbákejì Tinubu. Tinubu ò tí ì dórí ipò ààrẹ, ó ti ń pàṣẹ fún Tinubu. Tinubu ò tí ì di orí ipò president, ó ti ń pàṣẹ fún Tinubu. Sẹ́ni tẹ́yìn wá ń sọ wípé ó máa bá yín jẹ president yẹn, ẹni tẹ́yìn sọ pé wọ́n máa jẹ́ kẹ́ ẹ gbalẹ̀ yín nìyẹn. Làwọn tó jẹ́ wípé ẹ̀ tí ìdébẹ̀ wọ́n ti ń pa yín nípakúpa. Ọmọ Yorùbá, jí rẹ lójú oorun. Mo kàn ní sáré mélèé wá fún ọ kọ́ tún lè gbọ́ ni mo fi ra bọ́ sí ní dàkọ́ńkọ́. Restructuring my foot, to hell with restructuring. Mọ́ gbàgbé láti subscribe sórí YouTube Tẹ́ni Ọmọ Ológo. Mọ́ gbàgbé láti subscribe sórí YouTube yìí, Tẹ́ni Ọmọ Ológo Empress. Kó o dẹ̀ like ẹ̀, kó o share rẹ̀ fáwọn ọ̀rẹ́ ẹ̀. God bless you. Á tún máa pàdé. Ire o, ire gbàngbà,